Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ẹgbẹ́ tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì, Oǹdó àti Ọ̀ṣun, wọn yóò fìdí rẹmi. Báyìí ni Olúwa wí, ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ìdìbò tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ fún àwọn ipò òṣèlú ni a ó gbà kúrò lọ́wọ́ àwọn ẹgbẹ́ tó wà lórí àlééfà ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí. Gbogbo ipò òṣèlú wọ̀nyí ni a ó fi fún àwọn aládùúgbò wọn tó sàn jù wọ́n lọ. Ẹgbẹ́ kẹta ni yóò gbégbá rókè ní ìpínlẹ̀ Èkìtì bí wọn kò bá àwọn òṣèlú kò bá ṣe àtúnṣe. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò yẹ̀yẹ́ ògo APC àti ògo PDP bí àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì wọ̀nyí tí wọ́n bá kọ̀ láti yí padà. Nígbà náà ni ẹgbẹ́ kẹta yóò gbégbá rókè ní ìpínlẹ̀ Èkìtì. A ó ta àwọn ìjókòó òṣèlú ẹgbẹ́ APC bí wọn kò bá kíyèsára. Báyìí ni Olúwa wí, bí ẹgbẹ́ APC bí kò bá wà ní ìfìmọ̀ṣọ̀kan kí wọ́n sì gba ìfẹ́ ìjìnlẹ̀ láti jọba láàrin wọn ní oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà àti oṣù keje ọdún 2022. Nígbà náà ni àwọn àga ìjókòó ẹgbẹ́ APC a ó tà á fún àwọn aládùúgbò wọn tó sàn jù wọ́n lọ. A ó ta ìmọ́lẹ̀ ògo ẹgbẹ́ PDP bí wọn kò bá ṣe àtúnṣe. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, bí ẹgbẹ́ PDP tí wọ́n bá kọ̀ tí wọn kò dáwọ́ dúró láti máa ṣe ìjọ̀gbọ̀n, bí wọn kò bá kọ̀ láti so ewé agbẹ́jẹ́mọ́wọ́ kí wọ́n sì wá ìfẹ́ ìjìnlẹ̀. Tí ìyapa bá wà láàrin ẹgbẹ́ PDP yìí, nígbà náà ni ìmọ́lẹ̀ ògo wọn a ó tà á fún ẹgbẹ́ òṣèlú mìíràn. A ó fi èyí tí í ṣe ìmọ́lẹ̀ yìí fún ẹgbẹ́ mìíràn. Ẹgbẹ́ tí a ta ìmọ́lẹ̀ yìí fún, èmi Olúwa yóò wá fún ní èyí tí í ṣe agbára àti ipa ní orílẹ̀-èdè Nàìjíríà láti lọ fún ìdìbò ààrẹ. Ẹgbẹ́ tí a ó ta ìmọ́lẹ̀ ògo yìí fún yóò wá ní èyí tí í ṣe agbára àti ipa ní gbogbo ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.